Àwọn rèé, wọ́n tún ti bóde. Àwọn olóúnjẹ ìyá wọ́n ti fún lọ́rùn. Olóṣèlú tún ti pè wọ́n, tún ti lọ gba rice abọ́ kan fún nǹkan tó ṣẹlẹ̀ tí ò tí ì pé 72 hours. Ṣó yẹ kán tún bọ̀ ta? Ṣó yẹ kẹ́nìkan kan pè wọ́n pé kán wá gbóúnjẹ ní ọdún kan àbọ̀dún 2 sísìn kan tún bọ̀ ta? Àwọn ló tò yìí. Èèyàn méjì tún ti kán lẹ́sẹ̀. Àwọn rèé ń wo road lórí rice abọ́ kan. Ẹlòmíì wá, ó fi bí 6,000, ó fi wọ mọ́tò wá gba rice one kóńgò. Ayé yín ti rún. Tó bá yẹ sọ pé wọ́n ń bú ará Ìbàdàn, oníjẹkújẹ ni ẹ̀yin alápámọ̀ ṣiṣẹ́. Ẹ lápá ẹ̀ lè fi ṣiṣẹ́, àfi kẹ́ ẹ mọ gbóúnjẹ. Gbogbo bí wọ́n bá ti ń pín oúnjẹ lẹ́ẹ̀mọ́ ranjú kiri. Ẹ ní gbà ṣe, àfi kẹ́ ẹ mọ tọrọ. Tó bá yẹ ni wọ́n ń bú àwọn ará Ìbàdàn, ọ̀nà ìdátàn ṣe ní bu yín. Nígbà bá fi ṣẹlẹ̀ tẹ́ ẹ̀ ṣe, tẹ́ ẹ̀ ń rìn kí, tẹ́ ẹ̀ ń rìn káàkiri torí oúnjẹ àwọn kan ló sọ ni wọ́n kọ́ ló ń ṣàánú wọn, kọ́ ló ń tù wọ́n lójú. Ẹ̀yìn tún ti bọ́ta, wọ́n gbé rice abọ́ kọ̀ọ̀kan ha yín lọ́wọ́, rice 3,000. Ẹ fi 6,000 wá gba rice 3,000. Ayé yín ti rún. Ìjẹkújẹ, greediness ti bà ayé yín jẹ́.
Ó yá, daddy mi ti sọ̀rọ̀ o. Daddy èmi àti yín, ṣé tí mẹ́ni tí mò ń sọ? Daddy èmi àti yín lẹ̀ Yorùbá, ó ti ṣókì yín. Àkọ́bí ọmọ olódò òkun mọ̀, ó ti sọ̀rọ̀ síta o. Bàbá sọ pé máa miss àwọn táwọn bá kúrò lọ́fíìsì. Another gbègé, another wàhálà. Ẹ fẹ́ gbọ́ lórí ọ̀rọ̀ Sunday Igboho? Ẹnìkan bú Sunday Igboho, ẹnìkan yin Àdìsá ọmọ aládìkún. Wàhálà ti wà gan Nàìjíríà báyìí o. Ikú tó pa àwọn tí wọ́n lọ gba oúnjẹ ní Àbújá, òun náà wà bíbí. Lórí ọmọ TikToker tó ń sọ̀rọ̀ sí King tí àwọn ọlọ́pàá mú, ìdí tí wọ́n ṣe mú, ẹ máa gbọ́ nínú ìròyìn yìí. Last last, sí King, popularity tó fẹ́, ó padà get ẹ̀, àbí ó padà get popularity yẹn. Gbogbo àwọn tí wọ́n ń bú TikToker sí King bí ọlọ́pàá ṣe mú, analysis tèmi máa yàtọ̀ lórí ẹ̀ o. Lóòótọ́ ló ti bú olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, ó ti bú Májàsọ́lá Òòṣà tíátíá, ó ti bú ọmọ aládìkún. Ẹ̀rù ẹ̀ ń bà mí, ẹ̀rù ẹ̀ ń bà mí o. Sunday Adéyẹmọ bàbá dá mi, ẹ̀rù ẹ̀ ń bà mí. Òye bá mi sọ pé ẹ̀rù ẹ̀ ń bà mí. Májàsọ́lá, ẹ̀rù ẹ̀ ń bà mí o. Òòṣà ẹni oríṣàdá o, ẹ̀rù ẹ̀ ń bà mí, ẹ̀rù ẹ̀ ń bà mí. Àdìsá, mò ń bẹ̀rù Ọlọ́run ọba látara ẹ̀. Èmi ò wá rẹ́ni tó bú ẹ tí ò forí gbalẹ̀. Kí ló dé? Adẹni ẹgọ́ṣẹ fún wa, ẹ̀ ń ṣahun. Àwọn yín pọ̀ o, májà àbújá tí n bá mú yín sọ́wọ́ báyìí, gba ọmọ Yorùbá tó máa ń support yín yẹn, wọn nílé gbà yín lọ́wọ́ mi. Ẹ láti gé soap fún mi ni. You must cut soap for me, either you like it or not. Ẹ gbọ́dọ̀ gé soap fún mi ni. Fa Tinubu, àwọn mínísítà sọjọ́ wo, wọ́n ní Nigeria will miss Tinubu after he is gone. Bàbá Tinubu náà fúnra wọn ti wá sọ̀rọ̀. Wọ́n ní Nigerians, wọ́n ládùn nǹkan táwọn ń ṣe fún yín, wọ́n lè máa miss àwọn gan. Bàbá mi, ẹ sọ̀rọ̀ sókè.
Wọ́n sọ̀rọ̀ bí ọ̀rọ̀ epo, epo àwọn á di 200, á di bàbá ẹ̀fọ́.
Ẹ fọkàn balẹ̀, a máa gbé wálẹ̀.
Ẹ lọ fọkàn balẹ̀.
Ẹ lọ fọkàn balẹ̀ o, ẹ lọ fọkàn balẹ̀. Bàbá mi ní ẹ fọkàn balẹ̀. Ok, bàbá mi kọ́, bàbá wa, bàbá gbogbo wa ńlẹ̀ Yorùbá, wọ́n ní ẹ lọ fọkàn balẹ̀, wọ́n lá máa gbé wálẹ̀. Bẹ́ẹ̀ kí wá ló dé tí bàbá ń sọ wípé táwọn bá kúrò lọ́fíìsì wípé Nigerians máa miss àwọn? Ṣé kìí ṣe pé ó ti ń yí bóróbó? Ṣé kìí ṣe pé kò fẹ́ yé bàbá mọ́? Ṣe rántí pé gbà tí Jonathan lọ, kí ni Jonathan sọ? Ó ní, "Nigerians will miss me." Buhari dé, à ń gbàdúrà kí Jonathan padà wá ni níbi tó lágbára dé láyé Buhari.
Buhari tí wọ́n á lọ tán, òun náà sọ pé Nigeria will miss me, despite àgbákò tí Buhari tó fi hàn Nàìjíríà, ó fi mú wọn fọ́n fèrè. Ikùn mọ́ ọ̀tún, ó bọ́ sí tòsì. Ìgbà tó ń lọ, kí lòun náà sọ? Ó ní Nigeria will miss me. Bàbá Tinubu náà wá ń sọ nísìsiyìí pé Nigeria will miss me. Bàbá Alpha, daddy mi, ẹ tí lọ́dún 2, wọ́n ìtẹ́wọ́ sọ pé Nàìjíríà máa miss yín. Ó yí róbóróbó kan wọ́n o, ó ti yí róbóróbó kan yín o, ó yí róbóróbó kan yín o. Ọmọ Nàìjíríà, ó máa yí róbóróbó kan yín o, ó yí róbóróbó kan yín o. Ọmọ Nàìjíríà, ó yí róbóróbó kan yín o, ó yí róbóróbó kan yín o, ó máa yí róbóróbó kan yín o. Àbí nǹkan tí Galadima sọ ló ń ṣẹlẹ̀?
People are hungry.
Let them die.
Ẹ́.
It's their fault. Yeah, I'm supporting Tinubu 100%.
You're supporting Tinubu.
100%.
Ẹ́.
To deal with Nigerians. People like you. So that when next election comes, I will now see whether when people bring money, you will vote for them or you will do your conscience.
Àwọn people yìí ti dájú o. Àwọn people yìí, wọ́n ti ṣe kí ni mo sọ fún yín? Wọ́n ti padà dájú finally. Ẹgbọ́n tó sọ, wọ́n ní ebi ń pa Nigerians, ó ní kí wọ́n jẹ́ kí wọ́n kú. Ó ní let them die, let them. Ah ah, àwọn people yìí ò ní conscience bó ti wù kó kéré mọ́ báyìí. Kò sí kí ni wọ́n máa pe conscience ní Yorùbá. Wọn ò ní conscience ẹyọ kan báyìí bó ti wù kó kéré mọ́. Galadima lẹ́gbọ́n tó sọ pé kó jẹ́ kí wọ́n kú yẹn. Inú ọdún yìí náà ló sọ o. Now, agbọ́n tó ṣẹlẹ̀ ní Àbújá, stampede tó ṣẹlẹ̀ l'Àbújá, ó ṣẹlẹ̀ ní Ìbàdàn, ó ṣẹlẹ̀ ní Adama, ẹ̀hún kí lórúkọ ẹ̀, ilẹ̀ Ìgbò, ó ti di Wazobia stampede.
Nigeria, everybody needs food. Every Nigeria needs food. We need help. We need help. Come and see it. A lot of people that die. The woman. They just opened the gate.
This morning.
And this morning, everybody just rush out. Rush. Then some people fell. Then they now started marching some people. They marched them to death.
Like how many people do you know that you saw like that?
The one I saw, they are more than 10. They are more than 10.
Men and women are the only women.
Women, but children. But children. Even the woman I know, she died.
We are there when the people are pushing there. When they push us, the woman, she stayed at my front. She fell down. I touched the woman. She cannot move, and she's from my side, the same area. We stay together. We stay in the same area.
And somebody is saying this: let them die. Imagine. Can you imagine that? This is Nigeria we found ourselves. This is the Nigeria we found ourselves. Let them die. Ebi, see women crying. We need food. We need help. People are crying in Nigeria that they need food. They need help. Ó mà ṣe o. Àbí kò ṣe? Ó ṣe gidi gan, àbí? Nigeria will not know peace at all until the children of nobody can become somebody without knowing anybody. Until Nigeria government see every children or every child as their compulsory tax. Ọkàn yín ò ní balẹ̀. Ọkàn yín ò lè balẹ̀ láéláé. Kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe. Ẹ̀mí yín ò lè lélẹ̀. Tuale CP ẹgbẹ́ tó kun ẹni, gbogbo ẹni tó bá ti bú Nigeria government, Wọ́n máa lọ sẹ́wọ̀n. Ìyẹn náà nice. Ẹ pàtẹ́wọ́ fúnra yín. Ó nice gan. Ìyẹn náà good. Abẹ́rẹ́ ni sọ fún yín pọ̀dà bẹ́ẹ̀ ni ó dáa báwọn, ó better báwọn. That is to tell the world wípé oppressor ni. The world is watching. Ẹni tó advice yín kẹ́ máa mú àwọn tó bá ti sọ̀rọ̀, mi ò mọ̀. The world is watching. All eyes on you guys. A gbọ́dọ̀ sọ̀rọ̀. Ẹ̀ ń na ọmọ ẹni kọ́ máa ké. Oh, okay. Tẹ́bí bá ti ń pa wọ́n nìkan nìkan máa ké. In a country where politicians are living in mansion.
Yeah, man. The way fuel economy now, man, be like say I no fit maintain this my cars again. Oh, the fuel e don, hey, for 1,100 and something. Where I wan get am? So man, all my Lamborghini, Ferrari, all these Guzzler like the G63, wey be say once you press boom like this, 4 liter don waka. I know I cannot survive it. And I don't even fit use this my Hayabusa now because, man, this Hayabusa too, eh? This Hayabusa dey chop fuel. No, I can't use it. Oh, no way. Even this my Harley Davidson, man, this Harley Davidson, once you touch one small like this, my brother, 2 liters don waka. I cannot, in this Tinubu economy, I cannot try it. I can't, I can't, I can't. Nah, that's why, man, me, I just go Dubai. Oh, I come buy Vespa. Vespa. And they tell me say this Vespa, if I put 4 liter fuel inside this Vespa, e go take me one week. I go dey go school, come back, go school, come back, go school, come back. Say one week, the Vespa go, e dey okay. So now I don't buy helmet oh. Now, man, now Okada dey, Okada level I dey, now Vespa dey drive. Oh yeah, come, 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 come and push, push it out. Push it out. Push it out. Yeah, start am for me, start am, start am, start am, start am. Kadi. Start am now. You never chop.
Buying luxury things tí wọ́n tún show ẹ̀ online, tí àwọn ọmọ yín fly private jet tí wọ́n ń show ẹ̀ online, ní káwọn tẹ̀bí ń pa kọ́ máa sọ̀rọ̀ torí wọ́n á lọ sí jail.
Ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ ṣàánú wa, ẹ bẹ̀rù Ọlọ́run, aṣíwájú, torí Ọlọ́run, ebi ń pa wá, aṣíwájú, ebi ń pa wá o. Dákun, torí Ọlọ́run, ẹ ṣàánú wa, ẹ̀rá oúnjẹ SNDC Arewa koji sai àdúrà fún yín tí ẹ ròdì ko insha Allahu. Abiromi Alifa Abubakar Saliu Zaria ní sọ̀rọ̀ dákun ebere ebere Allah, ebi ń pa wá, aṣíwájú, ebi ń pa wá, yunwa za ta kashe mu, ebi ń pa wá o, aṣíwájú, ebi ń pa wá.
Ṣé rántí pé bọ́jẹ̀tì tí wọ́n ṣe ní 2024 yìí fún 2025, ṣé rántí ṣe bọ́jẹ̀tì ẹ̀wọ̀n mọ́? Ẹ máa kó èrò sẹ́wọ̀n tó máa pọ̀. Kí n tó play Sea King fún yín, ẹ kọ́kọ́ bá mi gbọ́ ọ̀rọ̀ lẹ́nu máyì. Máa wá play Sea King pé ẹ má bu Sea King o, k'anybody má bu, despite kó ti bú Àdìsá ọmọ Adéyẹmọ, ó dẹ̀ ti ka Àdìsá òun ṣe ni àrífín Sunday Igboho. Sea King ò mọ̀ ni, but ìdí tí Sea King tó fi bú Sunday Igboho, máa ṣàlàyé fún yín, ó máa yà yín lẹ́nu. Sọ̀rọ̀ ń tiẹ̀.
Then as now what is happening, you see just a governor using car of 300 million. Then when election come, you will see them again go village, they are campaign. So now we are saying that anybody wey came village say one campaign, we go change am for am now. No anybody wey go come say go come campaign because of after dem win election, after dem win election, they are running, they are coming here, just flexing. You see their children clapping 80 million car, 130 million car.
Ṣé ti gbọ́? Wọ́n náà máa fọ́ lórí anybody. Ẹ̀pọ́n kálọ̀lọ̀ ìkejì mi ni Akálẹ̀ lọ bíi tèmi ní ṣe páwọ̀ ẹ lọ, wọ́n máa bo lórí yín, wọ́n máa fọ́ lórí anybody yín. Ẹ máa kó Agodi, ẹ máa kó ẹ̀wọ̀n tó máa pọ̀, ẹ ń dà àwọn èèyàn sínú ẹ̀wọ̀n, mi yá fẹ́ bọ́. 90% èèyàn tó wà ní Nàìjíríà lè máa kó sínú ẹ̀wọ̀n. Àwọn èèyàn ti sign. Mo sọ fún yín pé bàtà àwọn èèyàn sì ń sọ̀rọ̀ díẹ̀díẹ̀, ọ̀tọ̀ ni. Nísìsiyìí àwọn èèyàn ò bẹ̀rù ẹ̀wọ̀n yín mọ́. Ẹ pé sí King náà pariwo pé òun ò bẹ̀rù ẹ̀wọ̀n yín. Ẹ máa múyàn, ọmọ adébẹ̀ yẹ ẹ̀sán, wọ́n máa sóbà. Tẹ bá ti kó èèyàn 50, èèyàn 500 tó tún máa jáde tún wà. Adánilóró yín, ẹ̀ ń fi agbára kó àwọn ọmọ Nàìjíríà ni, wọ́n á dẹ̀ máa ya wèrè mọ́ yín lọ́wọ́ lọ ni o. Ògùn gbọ́, ẹ̀ mọ́ ní, ẹ̀ mọ́ ní ohun tó ń ṣe Nàìjíríà gangan gangan ṣe ti treat ẹ̀, láì ṣe pé à ń jagun Sudan, láì ṣe pé wọ́n ń jagun Iraq, kò kí ń ṣogun Palestine. Wọ́n wá ń ṣe palliative, wọ́n há rẹsì láwọn èèyàn lọ́wọ́. Àwọn wọn lọ ń tẹra wọn pa torí ìrẹsì. If you say this, ẹ fún wọn rẹsì. Ọ̀nà òdá, ẹ fún wọn rẹsì. Ìlú ọ̀sán, ẹ fún wọn rẹsì. NEPA múná lọ, ẹ fún wọn rẹsì. Ẹ fẹ́ fi rẹsì bá yé àwọn èèyàn jẹ́. Last last, ẹ ti padà bá yé everybody jẹ́ báyìí. Ok, àwọn èèyàn ti wá sign sí yín lọ́rùn. Dáàdì tá à ń pariwo fún yín nì, ẹ jẹ́ kí ìlú ṣe é gbé fún àwọn èèyàn. Ẹ kọ́ ẹ nílùú òní ṣe é gbé. Garba Shehu, ṣé àwọn people yìí, wọ́n bu irú irú nìkan kan tún wá bu, wọ́n tún wá bu iyọ̀ pẹ̀lú ẹ̀. Wọ́n ń ṣe sàǹdóró o. Àwọn tẹ̀ ń wò yìí, wọ́n ń ṣe tẹ́ńkíá. Garba Shehu, Buhari is truthful leader who cares for common man. Garba Shehu ló sọ, èmi kọ́ ni mo sọ. Fẹ́mi ni mo sọ ní tẹ̀ ń wojú mi. Garba Shehu ló sọ. Ó ní Buhari olóòótọ́ èèyàn ni, ó dẹ̀ care fún common man. Ṣẹ̀wọ̀n nígbà tí Jonathan ló lẹ̀ máa miss òun, Buhari débẹ̀, ẹ̀ bẹ̀rẹ̀ sí ní pariwo. Buhari sọ pé máa miss òun. Tinubu náà ń lọ ń sọ pé tẹ̀pẹ́ tó máa tún lò lè máa miss òun náà. Bóyá gbà yẹn, bóyá búrẹ́dì tó bá fẹ́ lọ ra búrẹ́dì, bí ẹ máa kó owó sínú wheelbarrow, ẹ máa fi lọ ra búrẹ́dì, because owó 1,000 ò ní ṣe ra búrẹ́dì ẹ̀yọ̀ kan mọ́. Now, Garba Shehu, a senior special assistant to former President Muhammadu Buhari, has described the former leader as a man of integrity, dey play, and deep concern for the plight of ordinary Nigerians. Speaking in a recent statement, Shehu praised Buhari commitment to honesty and transparency. Hey! Abẹ́ẹ̀rọ Ọlọ́run, wọ́n ní Buhari ó wà honest, ó tún ní transparency. During his administration, emphasizing his effort to address the challenges facing the common man. Yeah? Ẹ gbọ́, wọ́n ní Buhari ó address problem tó ń face, challenges àti problems tó ń face common man, ó emphasize lórí ẹ̀. Wàhálà ti wà ó. Tẹ́ wá ṣe kẹ́ bá wa kọ sí comment section. According to Shehu, Buhari policies and the action reflected his dedication to uplifting the poor and ensuring fairness in governance. Fairness, did I hear fairness? Ẹ jọ gíláàsì mi dà, ó lè kà lẹ́gbẹ̀ẹ́ mi. Ẹ̀ ń jẹ́ rí fairness Buhari. Kò sí wàhálà, kò sí wàhálà. Ọlọ́run, Ọlọ́run, kò sí wàhálà. Tí Tinubu náà bá lọ tán, wọ́n tún máa praise Tinubu náà. There is no doubt that Buhari is a truthful leader who cares for the common man, Shehu said. Shehu Buhari, Shehu Garba Shehu ló sọ o. Ó ní Buhari olóyàn dáadáa ni, ó lóòótọ́ ni, and I believe pé òótọ́ yẹn àti dáadáa tó ṣe yẹn òun lẹ miss àbí. Jẹ́ ká lọ sọ́dọ̀ ọmọ Bólóyè Sunday Igboho. A máa wá play fídíò ìdí tí wọ́n fi mú gangan gangan. Kì í yé pé tó pọ̀ bú Tinubu ni wọ́n ṣe mú. Ẹ mọ̀, torí pé ó bú Tinubu kan náà ṣe mú, ó ní reason tí wọ́n fi mú. Máa play fídíò yẹn fún yín. Ó yá, yẹ kó bú Sunday Igboho.
Sunday Igboho, Sunday Igboho online aláriwo.
Ẹ̀rẹ́ tiẹ̀.
Ṣe bó sọ pé olóògùn ládùúgbò gbogbo oògùn tó ní, you cannot create the Oduduwa.
Ètò
Where the Oduduwa wey you dey fight for? You never see am fight for since. Ẹlẹ́nu na ẹnu you just get. E get ogun wọ́n wá ẹ wálé, ò lè disappear, ò lè dọ́fẹ́. Ẹlẹ́nu ogun wèrè tó ní ogun náà dà kó jáde kárí.
Since you get ogun, you dey shout online say you get jazz. Sunday Igboho, you say you get jazz. Why you never disappear go Aso Rock? Why tó ti dọ̀fẹ́ lọ Aso Rock kó lọ gbà wọ́n lẹ̀, kó lọ divide and divide the country, make you fit get the Oduduwa wey dey fight for since? Nonsense people, na go don dey online. And online content creator dey scatter everywhere, dey constitute nuisance, dey lie for people wey no get sense say na get jazz, na be leader. Nonsense leader ẹlẹ́nu online. Since dem dey arrest you now, you never disappear. Ogun wèrè tẹ́ ní àárí àwọn ẹlẹ́nu na association ẹnu kù.
Ẹ jọ, ṣé Sunday Igboho lóògùn? Láàrin èmi àti yín, to be sincere, ṣé Sunday Igboho lóògùn? Mo ń bèrè lọ́wọ́, ẹ bá mi kọ sí comment section. Láàrin èmi àti yín, ṣé Sunday Igboho ní oògùn? Sunday Igboho ò lóògùn. Ohun tó ju oògùn lọ làdìsá ní. Number one, Àdìsá ní orí lọ́wọ́. Téèyàn bá ní orí lọ́wọ́, irú wọn ni wọ́n máa ń pè ní ẹni orí ṣàdá, ni wọ́n máa ń pè ní òrìṣà. Ẹni tí orí ṣàdá, òrìṣà bí orí ò sí. Ṣé Sunday Igboho ló sàsí nísìn? Ṣé Sunday Igboho wá lóògùn? Tó bá pẹ́ Sunday Igboho lóògùn ni, time tó fi ń sọ̀rọ̀ yẹn, ẹnu àti rọra bí apá ajá, ẹnu ẹ̀ tó ṣe ṣùtì bí ìgbà tí ajé Ìgbòho bá fẹ́ gun orí òkè. Ẹ̀rọ mọ́tò ajé Ìgbòho yẹn tó bá fẹ́ gun òkè, tó bá ṣe jàgàjùgù jàgàjùgù jàgàjùgù, wọ́n kàn gbẹnu sókè báyìí ni. Ẹnu ẹ̀ tó ṣe ṣùtì bí ọ̀bẹ rẹ lè yẹn. Tí Sunday Igboho bá lóògùn ni, ẹnu ẹ̀ wọ́n á ti jẹ́ kó wọ́ sẹ́gbẹ̀ẹ́ kan. Ṣùgbọ́n Sunday Igboho ní orí lọ́wọ́. Ẹni tó bá ní orí lọ́wọ́, wọ́n ṣòro ó bú. Ẹni tó bá ní orí lọ́wọ́, wọ́n ṣòro ó bá jà. Wọ́n máa ń pe àwọn kan ní apples of God's eyes, àwọn ẹyinjú Elédùmarè. Ó ti collect o. Tó bá léèyàn collect, ó ti collect. Àwọn ọlọ́pàá ti mú, àwọn ọlọ́pàá ti gbé. Nígbà tó ń bú Sunday Ìgbòho, kò mọ̀ pé òun ti fẹsẹ̀ lẹ̀, òun ti fẹnu kọ. Ẹ sọ fún gbogbo èèyàn tó ti bú Sunday Ìgbòho ní online tí wọn ò jábọ́ fọ́ bí ẹyin, kí Sunday Igboho wá lóògùn? Sunday Igboho lóògùn. Orí nìkan làdìsá ní lọ́wọ́. Orí tó kó yọ nígbà tí wọ́n lọ sílé ẹ̀, orí yẹn ni ò fi sílẹ̀, orí yẹn ló fi pamọ́ sí Germany tó wà, orí yẹn ló ń tẹ̀lé. Orí Sunday Igboho pẹ̀lú tí ó yẹ kí Nàìjíríà tó. Ó shock yín, ó shock èmi náà. Tó bá ní orí lọ́wọ́, téèyàn kan bá gbéga sí ẹ, ah, family ẹ, ẹni ọ̀rẹ́ ẹ, ọ̀tá, ẹni tó mọ̀, ẹni tí ò mọ̀, wọ́n á jẹ nínú ìyà yẹn. Nígbà tó ń mú Sunday Igboho tí wọ́n lè dànù nínú ìlú, ọ̀gá mi nílé iṣẹ́ kò mọ̀ pé àwọn ọmọ kan wà tó pé wọ́n gbọ́dọ̀ lépò nínú ilé iṣẹ́ yẹn. Bẹ́ẹ̀ ni ìlú mi wà, àwọn olórí burúkú, àwọn gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà kàn ya wèrè ni. Àwọn ọmọ mi kan wà nínú Nàìjíríà yẹn tó yẹ pé wọn kò jẹ́ kí wọ́n lọ sẹ́yìn odi. Tó bá ti gbé ẹrù wọn, tó bá ti kúrò, tó ti bọ́ sẹ́yìn odi, ìjọ yẹn làgbá kò ti dé bá lu yín. Mẹ́ni ọmọ ológo wo mélòó ní Nàìjíríà ni wọ́n ti lé dànù sẹ́yìn odi? Ẹ wá ní UK, UK ń rí ṣe, UK ò ní rí ṣe. Gbogbo àwọn ọmọ ológo yín lẹ́tí lẹ́sẹ̀yìn odi nítorí selfish interest yín. Ẹ wá lamẹ́ríkà and prosper, ẹni London ń rí ṣe, ẹni Canada wọ́n tuntun ṣe, àgbákò tuntun ṣe wà ń bẹ̀ tó ẹni wọ́n rí ṣe. Mò ń bọ̀ wá bá yín. Ẹ ká lọ sọ́dọ̀ ọmọ yìí, mo fẹ́ analyse bẹ́ẹ̀ kí n tó lọ sọ́dọ̀ ẹ̀. Ẹ ká gbọ́rọ̀ yìí.
Chief Olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ, popularly known as Igboho Òòṣà.
Ó ṣàbàbò. Òòṣà.
I'm here to say thank you for what you have done.
Thank you.
Thank you for being you. Thank you for being the voice for the voiceless. Thank you for being the power for the powerless. Your legacy will continue to be in history.
You have made history for your unborn generations. Your name will never, as long as Nigeria still in existence and Yoruba race, your name will never be taken away. And I'm pretty sure a day will come, your name will be celebrated like Martin Luther King. Thank you, sir. God bless you. Wọ́n ní nígbà tí Ọlọ́run dá ìkólọ Síónì padà, ó ló dàbí pé wọ́n ń lálàá. The Lord will return all your lost glory. Thank you, sir.
Can I hear a big amen? Can somebody put Àṣẹ Èdùmàrè in the comment section? Can we all put our hands together and applaud Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà Májàsọ́lá? Ọmọ ẹyọ kan bíi worldwide. Can we kindly applaud him? Can we praise him like our own prophets? Adisa, you know we love you. And we, I will say we, me, Yorubawuyi, and my Yorubawuyi fans, wo akó ẹ̀jẹ̀ dákúdákú. Your name has been written on the platter of gold nílẹ̀ Yorùbá. You will be celebrated more than Martin Luther King. Kò wá ní jẹ́yìn ẹ̀. Májàsọ́lá Òòṣà, ojú ẹ̀ ló máa ṣe, kò ní ṣe ẹ̀yìn ẹ̀. Gbogbo àwọn tí wọ́n bú ẹjọ́ kìíní àná, àwọn dà, wọ́n ti dẹni àná, wọ́n ti dẹni ànù. Gbogbo àwọn tí wọ́n pè ẹ́ nífẹ̀ẹ́nu wúgẹ̀tì, wọ́n ti ń ṣẹ̀sín. Ta ló máa bú Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà tí ò ní ṣẹ̀sín? Wọ́n ti ń ṣẹ̀sín. Ẹ̀sín mẹ́ta múrí kan ni wọ́n ń ṣe o. Ẹ̀sín tí ò ṣe dì ní méjì méjì. Wọ́n ti ń ṣẹ̀sín olóròǹbó. Òyìn bíríbírí oyin kan wọ́n o. Ẹ̀sìn yẹn ń yí bíríbírí oyin kankan o. Ó yí bíríbírí ó tún yí káyà wọn. Ẹ̀sìn olóròǹbó ó yí bíríbírí ó yí kẹbí wọn. Àdìsá, you are celebrated and you be forever, forever be celebrated. Irú Nàìjíríà tó ti kú o, tí wọ́n ti lé ẹ, orí lóní lọ́wọ́ tí wọ́n ṣe rí ẹ pa ní July 1st, 2021, tí wọ́n wá ká ẹ mọ́lé. Wọn ò wá pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́, wọ́n wá bí kíkú bí kíkú bí kúkú ni. Ṣùgbọ́n ohun tó pọ̀ ní orí lọ́wọ́, orí yẹ wá wo àwọn tí wọ́n ti ń fẹnu àbùkù kan Májàsọ́lá Ìgbòho Òòṣà láti ìgbà yẹn, wọ́n ń jábọ́ fọ́ ni. Sea King ẹlẹ́nu, ọmọ kékeré ẹlẹ́nu ó ní Sunday Ìgbòho olóògùn ṣáàdìsá lóògùn lóòótọ́. Ọmọ aládìkún olóògùn tó bá lóògùn ní ẹnu ẹ àti wọ́ sẹ́gbẹ̀ẹ́. Wọ́n ní wọ́n ti mú ẹ.
They don arrest Sea King simply because he make that video.
Wo àbọ̀ wá bá lọ̀rọ̀ ẹ̀, ẹni tó ń wò kò kí ń wòran. Now let's go. Why tèmi sọ pé èmi ò ní bu, èmi Yorùbáwùyí máa fún yín lẹ́fídẹ́ǹsì. Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn tí ẹ bá ti bá mi download Tap Tap Send, ẹ lọ bá mi download Tap Tap Send. Tẹ bá wá download ẹ lákọ̀ọ́kọ́, ẹ lo promo code mi, Abiola TTS. Ní àkọ́kọ́, ẹ bá kọ́kọ́ fẹ́ ju owó sílé, gbogbo owó là ń ṣẹ́, price wa dẹ̀kẹ̀rẹ́ kò lẹ́gbẹ́. Aṣẹ́wó ń kí yín o, aṣẹ́wó ń kí yín o, aṣẹ́wó rèé, aṣẹ́wó ń kí yín. Ẹ bá wa ṣẹ́wó, ẹ bá wa dòwò pọ̀ lórí Tap Tap Send. Ah, ẹ lọ promo code Abiola TTS. Oríire, ayọ̀, ìdùnnú, àlàáfíà, ìgbéga ló máa yí kèmí àti yín o. Ohun tó yí kàn wọ́n Nàìjíríà lọ́wọ́ yìí, ó lágbára o. Àní ṣàgbákò èmi àti yín. Ẹ jẹ́ agbọ́rọ̀ ohun tó mú wọn tí wọ́n fi mú ọmọ ẹlẹ́nu ẹlẹ́nu sún bí ẹ fẹsẹ̀ rọ́gbẹ́ tó ń bolóyè Sunday Igboho sọ̀rọ̀ o, olójú lílu bí owó.
Nigeria youths, any police wey stop you for road, wey harass you, wey ask for your phone, make na beat am. Yes, make na start to dey beat them. If you like, make e be 20 years old. If you like, make the police be 85. Make na beat am, make e no fit stand up. Make na, if na no get, make na stone them, make na beat them. E no go better for them. Aura for aura, strength for strength. Enough is enough. If na like they look like mumu, they no born any police inside this country. If they born you well, Inspector of General Police abi wetin, make na put my picture for una, make na send that to una police o. Anywhere wey they see me, call them, make they pass their boundary. I go fuck una up. No go better for una. Nigeria youth, Anywhere you see police wey harass you, make una beat them. It's time for war. Yes. Make we do the same thing wey dem dey do. Make we see how we go end up, who go lost. Make una dey look anywhere wey una see me, make una try am. Ẹ̀yin wèrè. Any police wey pass im boundary, make una flog am. Make una deal with am. E no go better for them. Fuck the police. Who be police? E no go better for police. Ọkàn yóò ní bá ẹ bá ṣubú dànù, ẹ̀yin wèrè.
The children of the poor you fail to train will never let your children have peace. Pa Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ló sọ bẹ́ẹ̀. Lèmi ṣe sọ pé Sea King tí wọ́n mú, despite pé ó ti bú Májàsọ́lá Ìgbòho Òòṣà, èmi máa analyse tó máa yàtọ̀, analysis tèmi máa yàtọ̀. Ó bá dìsà, yes. Sunday Ìgbòho tó bá pèlè ní pé wọ́n ti gbé Sea King, ṣé baba Dami, ṣé kò tún ní gbé fóònù? Ṣé kò tún ní máa pàwọn tó bá tún mọ̀ Nàìjíríà pé báwa rí ní sọ́mọ yẹn jàre, ebi ń pa àwọn èèyàn? These are the children tí Nigeria government tí wọ́n made. These are the children made in Nigeria. Nígbà tó bú Sunday Ìgbòho, tó bú Yorùbá Nation, ó dàbẹ̀ nípa ṣe meeting ni àfúnlẹ́sì. Mi ò mọ ohun tó dé, mi ò mọ ohun tó fà á tí anybody ṣe fún ọmọ yìí lésì, including me, tó yẹ pé mi ń gbọ́ kéèyàn bú Sunday Igboho báyìí, màá fún ẹ lésì ṣáá ni. We all keep muted, àfún lésì. Àṣé ìyá ẹ̀ ó wà ní para ni. Àṣé Sunday Igboho, ẹrù ẹ̀ ń bà mí. Àdìsá, ẹrù ẹ̀ ń bà mí o. Bàbá Dàmí òrìṣà ńlá, ẹrù ẹ̀ ń bà mí. Àdìsá, ẹrù ẹ̀ ń bà mí, mò ń bẹ̀rù Ọlọ́run látara ẹ̀. Àdẹ̀ní ẹ gọ́ṣẹ́ fún wa, ẹ̀kọ́ ẹ̀ gọ́ṣẹ́, ẹ cut soap, ẹ̀kọ́ ẹ̀ cut soap. Eléyìí náà tún ti bu yín, tó tún ti larí mọ́ BRT, ó tún ti ṣìṣe, ó tún ti ṣìṣọ́, ó ti fẹsẹ̀ lẹ̀, ó ti lọ fẹnu kọ́. VDM, Very Dark Man tó wá dìde tó lọ ń bẹ̀bẹ̀ fún yìí, Very Dark Man fúnra rẹ̀ ó ti bú Very Dark Man rí. That is to tell you, this guy thought he is creating content in the name of àṣà jẹun. Ó fẹ́ jẹun ni. Mo yẹ sọ níbẹ̀rẹ̀ ṣó yìí pé at last, King, Sea King, at last, popularity tó ń wá, ó padà gain ẹ̀. Ó ń bú níwá, ó ń bú ẹlẹ́yìn, popularity ló need. Ṣùgbọ́n Sea King ọ̀rẹ́ ni sọ fún pé gbogbo èèyàn kọ́ lè máa fi ń create content, gbogbo èèyàn kọ́ lè máa fi ń build page. Ó lè bú àwọn kan, wàá rí views, wàá rí followers, wàá rí gbogbo ẹ̀. Ọmọ ìyá mi, na scam. Asán lórí asán, òfo lórí òfo ni. Òdo ló máa bá bọ̀ ń bẹ̀, òfo ọjọ́ kejì ọjà òun ló máa gbà ń bẹ̀. Gbogbo èèyàn kọ́ lèèyàn máa ń bú. Náà onísìnà ti wá gbé ẹ̀. Kí n tó sọ tiẹ̀, mo kọ́kọ́ fẹ́ sọ̀rọ̀ àwọn bàbá ẹ̀, àwọn Nigeria government. Mo kọ́kọ́ fẹ́ bá sọ̀rọ̀ Nigeria government. Èèyàn ò ní gbin àlùbọ́sà kó wu ẹ̀fọ́ o. Millions of Sea King, kí ni wọ́n fún yín? Millions of Sea King, wọ́n wà ní kọ́nà tí wọ́n ń dúró dè yìí, tó pé Sea King jẹ́ Jabọ Johnson, òun lè jábọ́, ó lè sọ̀rọ̀. Òun lòun ṣe sọ̀rọ̀ síta. Àwọn kan wà tó pé wọn ò sí lórí íńtánẹ́ẹ̀tì, tí wọ́n ń wò yín bí kẹ́kú bí kẹ́kú, tí wọ́n ń wò yín pé kíkiní kan ṣẹlẹ̀ kọ́kọ́ tí ẹ̀ka yín mọ́ kọ́nà kan bá yìí aláya yín jẹ́. There are many youths tí wọ́n ń retí kókàn di gòbe láàrin ẹ̀yà àtàwọn aráàlú. Una go explain tire. Sea King, ẹ ti build millions of Sea King lára àwọn youths tí wọn ò níṣẹ́, tí wọn ò ríbi gbà lọ, tí wọ́n ń constitute nuisance in the name of àṣà jẹun. Ṣebí lórí TikTok làwọn ọmọ ọmọ Nàìjíríà ti ń bára wọn sùn live.
Lórí TikTok wọ́n ti ń bára wọn sùn tí wọ́n ń ṣú ẹ̀ in the name of àṣà jẹun, posting China's videos lórí TikTok. Ẹ rí àwọn ọmọ China níbi tí wọ́n ti ń ṣe, àwọn kéékèèké níbi tí wọ́n ti ń ṣe nǹkan dáadáa. How do you support your citizens? Citizens that are buying because of ìrẹsì. Stampede, over 600 people, over 60 people ni wọ́n kú láàrin ọ̀sẹ̀ kan or láàrin 3 days. And when newspaper or news tẹ́ ń gbé, television news yín tó máa ní 60 people, I believe we should multiply that 60 people by two, because when they say ẹyọ kan ló kú, ṣáà ti mọ̀ pé mẹ́rin àbí márùn-ún ló kú. Ìbàdàn tó ṣẹlẹ̀ ní Ìbàdàn tá a kọ́kọ́ gbọ́ ni pé ọmọ kan ló kú, kó tó di pé àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní pé ẹyọ kan kọ́ ló kú o, ọmọ 35, 45 ló kú. Ẹ ti build many sea kings. Ọmọ yìí, ẹ ti build many of him tó yẹ pé ẹṣin òkọ́kú ni wọ́n. Tẹ́ bá gbé wọn dọ́gba yín, ṣe máa lọ pa wọ́n ni? But ó ṣú ọ̀pẹ ẹ lè pa wọ́n. You know why? Ṣèbí yàn ló wọ́n sọ pé gbẹ́dìyẹ wọ́n ní kó lọ hang ẹ̀. Many people, many of these youths, wọ́n máa padà face yín jọ̀kọ̀ pé iye tí a bá fẹ́ pa lára wọn, ó yẹ wá pa wọn. Ìjọ yẹn ojú yín máa bó ọ̀gùn gbọ́, ojú yín máa ṣe kí ni? Ojú yín máa bó, ọkàn yín ò ní balẹ̀. CP ẹgbẹ́dọ̀kun àbẹ́gbẹ́tòkun ni yín. Ǹjẹ́ tiẹ̀ máa ń rò pé jọ̀kànjọ̀kàn ẹ̀ máa kó lórí oyè? Ẹ máa ń rò bẹ́ẹ̀ wípé ìjọkànjọkàn, àbí ẹ ń tẹ̀lé obey the last commandment àbí obey the last order lẹ́ ń tẹ̀lé? Tó bá nìkan lọ ṣe lẹ́ ń lọ ṣe. Tinubu tó jẹ́ bàbá yín, ó máa kó lórí oyè níjọ́ kan. Buhari ya wèrè ju Tinubu lọ, ó fọ́ everybody lójú. Ó kò mẹ́ àbí òkú òǹbẹ̀? Tinubu náà máa kó òǹbẹ̀ níjọ́ kan. N tẹ build, ẹ ti build àwọn wèrè kalẹ̀ tí ọwọ́ wọn ò bá padà ká yín, àwọn ọmọ yín tó ń bọ̀, ó jọ máa wà ní sàwáwù, wọ́n á jọ wà ní set. Gbogbo àwọn youth tó wà ní sìkọ́ ló máa gbé kòló. Not all the youth will gbé kolos kolos. Kì í ṣe gbogbo ọ̀dọ́ ló máa padà gbé kòló. Àìmọye ọ̀dọ́ tó máa wojú yín báyìí one on one, ẹ̀yin bàbá alágbájá àbí kò sí wàhálà, ṣe bẹ́ẹ̀ ń báyé tí wọ́n jẹ́ ni káwọn ọmọ tí yín lè dé kó wá di governor àbí kó wá di president, kó wá di house. Gbogbo ẹ̀yin politicians ẹ̀ tí fún àwọn ọmọ yín síbẹ̀ àbí? One day, one day, the hunter will get hunted. Monkey go go market, e no go come back. Á dàbí ẹni pé wọ́n bí ẹni pé ń ṣàwàdà ni. Ẹ wá ní àwọn èèyàn, ẹ wá ní àwọn ọ̀dọ́. A ti fa wèrè lọ́yàn. Ọlọ́run, èmi náà pa fa wèrè lọ́yàn. Ìyẹn àgbàyà burúkú yìí. Kí ẹdún náà, kí lè fẹ́ fowó ṣe? I just need to ask. Àwọn owó tẹ̀ ń kó jọ yẹn, kí lè fẹ́ fi wọ́n ṣe? I am not saying vanity upon vanity, all is vanity. Even poverty is vanity. Tó bá lówó, vanity ni. Poverty gan vanity ni. So èmi ò ní kéèyàn máa lówó o. Owó da, owó dùn. Owó à èèyàn ní lówó kẹ̀. Ẹ̀yin owó owó ni o. Owó da, owó dùn. But in the case níbi tí ẹ ti mú owó tó tọ́ sí gba èèyàn, tẹ́yìn kan ti wá jókòó tì í, tẹ́ bẹ̀rẹ̀ sí ní irun jẹ́, tẹ́yìn kan ti jóye ìkà. I don't get it. Owó tó yẹ kẹ́ fi kọ́ schools, kí free education wà, owó tó yẹ kẹ́ fi kọ́ ilé iṣẹ́, Kí unemployment dínkù. Owó tó kẹ́ fi ṣe health care, kí àwọn èèyàn lè lọ sí public government hospital, kí wọ́n lè rógùn gbà. Omi ẹ̀ ṣe bá Tinubu làwọn fi kíní kan billions wọ́n fi ń build ọ̀nà. Ṣé pàtẹ́bí bá lu àwọn èèyàn pa, tí wọ́n bá kú, tí wọ́n bá pátá, tí wọ́n kú, tí wọ́n ò ṣẹ́kù kankan mọ́, ṣáwọn yẹn náà máa rìn lójú ọ̀nà? No, mo ń bèrè, ṣáwọn òkú náà máa rìn lójú ọ̀nà? Oh my goodness, àwọn òkú náà máa rìn lójú ọ̀nà. Ṣé ó bá wuyì lórúkọ mi? Kí ni date? 23 of December bí 2024. Ó tún dijọ́ kan. Kí ni mo sọ fún yín? Ó tún dín ìjọ́ kan. Ẹni tó kó ìwọ̀fà sóko tó ń lò nílò ẹrú, ẹ sọ fún ìjọ tó máa lọ lọ́tọ̀, tí ìwọ̀fà máa lọ lọ́tọ̀, ó dín ìjọ kan. Tó bá kọ̀, tó ní ìwọ̀fà máa ṣẹrú kú ni, ẹ bá mi sọ fún wípé ó dín ìjọ kan, torí ìjọ tí ìwọ̀fà bá kú, òun àti ìwọ̀fà ọjọ́ ríra wọn mọ́ o. Ìpínyà wọn ó dé. Àbọ̀ wọn ni kó tẹ́ ìwọ̀fà sínú ilé fún un kó máa wò ní tó pé jẹ́ olówó. Ó dín ìjọ kan. Ìjọ tí kú bá wá wọlé tó mọ̀ òun fúnra rẹ̀, ṣé ìwọ̀fà ó máa sọ di ọmọ kókó, ó máa gbé sẹ́yìn, kò ní sọ ọ̀já sí i, kò ní pọ́n sẹ́yìn. Òpin adé náà nìyẹn. Ó díjọ́ kan. Ẹ bá mi sọ fálágbára ayé wípé aláàárẹ̀ ò kí ń rá sí para nínú kó gbádùn, kó fẹsẹ̀ rìn jáde gálátà gàlátà gálátà gàlátà gálátà, kó rìn jáde, ara ẹ̀ ti yá, tàbí kó kú kí wọ́n gbé jáde. Aláàárẹ̀ ò kí ń rá sí para o. Bó di odò, àwọn ayé àgbọn bọ́ta. Gbogbo ìyà tẹ́ fi ń jẹ wáyìí, tá a máa fi bọ́ lọ́wọ́ yín, ó tún dín ìjọ kan, ó tún dín ìjọ kan. Ẹ lè fi àyín jẹ wá forever. Wọ́n sọ fún yín ni, ẹ mọ̀, ẹ lè fi àyín jẹ wá forever. Ó dín ìjọ kan. Is either kẹ́ ẹ fi wálẹ̀ ká a dá dúró, tàbí kẹ́ ẹ continue láti máa fìyà jẹ wá, ká wá decide wípé freedom is not for free. Oppressor kì í fẹ́ tó bá ń oppress lọ́wọ́ ní freedom. Ó ní freedom, ẹ tó nídìí freedom, wọ́n máa ń já freedom gbà ni. Wọn kì í fún yàn ní freedom, èèyàn máa ń gbà ni. A máa gba freedom wa níjọ́ kan. Ó níjọ́ kan. Yorùbá Wuyì lórúkọ mi. Ọlọ́run ẹ mọ̀, Yorùbá Wuyì lèmi ń jẹ́. If you are seeing this page for the first time, I am the one and only Akalolu of Yorùbá land. Adáwọn ilẹ̀ Yorùbá mọ́jọmọ́ lọ yọ lóye tí ó pé méjì. Abẹni ọmọ òṣèré pààrọ̀ tó máa pààrọ̀ tiwa, ó máa déwájú federal government. Bó jẹ́ pé àwọn báyìí wọ́n dájú gan, wọ́n dájú jọ ṣẹ lọ. Wọ́n tí wọ́n sọ pé lẹ́nu dá. Tó bá déwájú federal government, tó bá sign ẹ̀, bá a sọ fún ọ pé tó máa déwájú Elédùmarè, á kú bí 99 times 99 times. If you are seeing this page for the first time, tẹ subscribe button, kẹ́ tẹ notification bell yín. Ẹ follow wa for more. Ẹ ti tẹ thumb up lórí show yìí. Tẹ bá like, ẹ tẹ thumb up lórí. Ẹ bá wa kọ sí comment section pé ó dín jọ kan. Ọlọ́run, ẹ sọ fún àwọn people yìí pé Yorùbá Wuyì, pé mo sọ pé ó dín ìjọ kan. Gbogbo ìtàn ṣe ó dín ìjọ kan. Tó bá sọ fún mi pé mọ̀kàn máa bọ́ ọ̀tà after the threat wọn pé anybody bá sọ kíní kan, ẹ máa gbé wọn, ṣe ẹ máa jiyàn. Ebe ẹ ti gbé, ó yẹ ẹ lọ jẹ́. Ẹ mọ̀ pé 1 million sí king mi ó wà láàrin ìlú tí wọ́n rìn kiri.
Many sea king are not ready to talk, to jam talk like sea king eléyìí. There are some sea king that will be silent. There are some sea king lára àwọn opó tí wọ́n ń ṣẹ́ èpè burúkú lé yín, orí ibú èpè wọ́n fi ń ba ayé yín jẹ́. There are some kings, sea kings tó wà ní hospital tó fẹ́ bímọ, tọkọ rówó rògùn, tó ń gbé yín ṣépè, tó ń gbé yín ré lórí ìkúnlẹ̀. Ẹ ti wí àwẹ̀ pè dànù. Ó díjọ́ kan, ẹni tó mú àwọ̀ agilintí lọ́rọ̀ yín tó fi ṣògùn àìkú, tágílíntì ò bá kó wọn ara wọ ẹ lọ. Ó díjọ́ kan, ó díjọ́ kan o, ògún gbọ́ ìjọ́ kan báyìí. Monkey go go market, you no go come back. Revolution bí wọ́n ṣe ń lọ yìí padà ṣẹlẹ̀ ní Nàìjíríà. Ẹ rọ́ọ̀gùn ẹ̀ ṣe, ẹ máa kọ́ àwọn èèyàn máa táyà. Una go arrest, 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 una go tire, no evidence. The mọ́tò àwọn èèyàn máa jáde. Gbàtẹ́ gbé Nnamdi Kanu, Samuel Ekpa ò bọ́ta. Bàtọ́ ń gbé Samuel Ekpa, obìnrin kan ò tún bọ́ta. Àtẹ̀gbọ́dọ̀ Sunday Igboho, àìmọye èèyàn máa tú síta. Tádì sọ̀bà síwájú, ṣé gbogbo ayé máa bọ́ta? Èmi ò tẹ̀ ní bọ́ta because mi ò ní ríro. Tẹ̀fàdì sẹ́yìn òdì ń sìn, àìmọye èèyàn tó bọ́ta, báwọn èèyàn bọ́ta. Ó dín ìjọ kan tí mo sọ fún yín, ìjọ kan báyìí ló tún dín. Igi mú yín báyìí, igi mú yín, ẹ máa rí àwọn èèyàn máa fi mú yín báyìí, wọ́n á fi fọn fèrè. Ẹ́ ibi dẹ̀ ń pa ojú òtì yín ni. Ẹ lójú tì yín, ẹ lójú tì. Báwọn èèyàn wọ́n yẹ, àwọn èèyàn ń tẹra wọn pé torí ìrẹsì. Ah, ibi tá a bá ti bára wa yìí náà, ó wá dáa báyìí. Tó bá gbọ́, ó dáa báwọn ibi tá a ti bára wa yìí, ó dáa bẹ́ẹ̀. Yorùbá Wuyì lórúkọ mi. Lọ́ba mi download Tap Tap Send, ẹ lo promo code mi, Abiola TTS, kẹ́ lè gba bonus. Wọ́n dẹ̀ ń ṣe bonus, wọ́n ń ṣe promo lọ́wọ́ gan lọ́wọ́ yìí. See you my next show. Thank you, I love you. Ó dàbọ̀.